It is so disheartening how people treat their fellow human being. Person come out dey ask for justice for im son, una say im dey after money and not justice. How can human being be this mean? Okay, imagine say truly Baba Mohbad dey come for money. By now, e suppose don put im son for ground na. Dem fight the money very well. Or e for don do one thing, one thing wey go make us know talk say even him no dey after the money. Shebi Mama Mohbad no dey after money, abi Wunmi no dey after money? Una see say dem carry the matter for head? Of course not. But at the end of the day, una wan put Papa Mohbad for the pre-pre, because this very update really show say Papa Mohbad might be looking okay, but deep inside, e no dey okay. So many things wey e reveal for inside this very update, guys, e dey very, very deep and shocking. Now e dey call on the order again. E dey call on the people wey dey at the top, both the president of Nigeria, the commissioners of police, and even the governor of Lagos State, make dem come to im rescue. If truly im know wetin kpai im son, e go come dey call all this set of people, or im go come dey drag dem for wetin na? So all those things put together, guys, make una hear am, una body go even weak like idodo wey fall for inside water. But me, I know one thing for sure, in as much as this man no stop, e still dey pursue, dey drag, dey push. God go do wonders and im go get justice for im son by the special grace of God. This will serve as a lesson to every human being out there. Say people wey you dey see around you, no be all of them really care. No be all of them really care o. Make I no take much of una time, make una come go follow watch this one together. But before then, I still remain una humble girl Kiss, na me dey bring una latest of all legit info. If you not subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on notification bell, so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Simply because Adura is one of the people that are close to Mohbad. That's why I even mentioned those two names. Firstly, the wife and Adura. Adura is the younger one, junior to Mohbad, while the Wunmi is his girlfriend. Let me call him girlfriend. So those are the two people that I know that they are most, they're close to Mohbad. There are almost 15 of them working with him. But those are the major people that I want to the Nigeria government to help me ask them what killed Mohbad. That's my question. That's the most important thing that make me cry out now. And if you see my mood, I'm not really happy about what's going on now. So they just neglect the case. It's all these days. That's why I was calling Governor of Lagos State and Commissioner of Police and Baba wa Bola Ahmed Tinubu to come and come to my rescue. It's not only gun or hunger that can kill. Even injustice can kill. If by looking at me, I was dying inside. I don't know how to express that. There's some people who see me, "Ah, daddy is looking." I know what I'm passed through now. If I just wake up and I remember that my son is not at the morgue, anything I'm doing that time, I won't be pleased with it. So that's why sometimes you just see me singing. That's the only way I can explain my feelings. The issue of Adura and Yomi Fabiyi, well, everyone have his own way of find justice for Mohbad. And I love the way Yomi is doing own way. So I have many of them like that. So with what Yomi is doing, it's very okay with me. If you even listen to the newspaper yesterday, I make a statement there that Adura and his wife is supposed to be investigate them, because those are the people that most close to Mohbad, and they must have something to say about it. So those are the things I'm expecting. So with what I'm hearing from Yomi, well, I support him because that is how he feel He can even find justice for Mohbad. So I can't against any one of them. So we are still working for justice. I have a lot of things, oh, a lot, a lot. That is the reason I can't fold hands now. Because concerning this Mohbad case, the coroner have been closed since almost 3 months now, which I'm begging Lagos State government, they should open it back so that we can find justice in time. The body is at the morgue, which I'm not pleased with that. And without knowing what killed Mohbad, we can't do burial. So I'm expecting Lagos State to open coroner so that we can detect what killed Mohbad. Yes, to continue with what he's doing. That is his own way. That is how he feel he can find justice for Mohbad. I can't stop any one of them.
So you give Yomi go ahead to arrest?
If necessary. I said it. I even put it on paper that Adura needs to be questioned. It can't be folding hand and looking at the whole thing to worse. So what Yomi is doing is partly okay for me, oh, for now. The case cannot just die like that. Please, the people on authority, please. That's why I was calling the government, Governor Sanwo-Olu and Bola Ahmed Tinubu. They should help me check those police that is investigate this case. I'm not pleased with them. I could remember a case that I even fight with them, that they should help me petition the people that I petition them, those people that embalm without my consent. Till now, they are still telling me, "Come back tomorrow, come back today." And they are seeing them passing. I want them to ask them question. Am I the one that give them authorized? Are they a doctor? Those are the questions I want them to ask. And we can't do anything without police. So police doing the little that they can do, but the people that are working with me, I'm not pleased with what they are doing. I want the government to help me check them. Whether they should change the people that are working in that aspect. Because recently, when I hear about the phone conversation with Yomi and Adura, that is what I hear, and I have to rush to the station. When I reach here, and I told them that, okay, thank God we see 3 seconds of video. Please, can you help me proceed in this case so that we can link it to the what killed Mohbad? This video that you people are seeing with that 3 seconds, it was recorded inside that house. Let us see the remaining. So by seeing the remaining, we know exactly what is inside that video. If there's nothing they are covering, I was even thinking of maybe if Adura want to express himself now, he's supposed to bring the phone out and this is the video and let everybody see what is he hiding in that side. I wasn't pleased. I was annoyed because the two issues supposed to join together. Not that the people that find the death of Mohbad is separate and the detective on that phone is separate. Really, I'm not educated, but with the little that I know, it's not working in that way. It's supposed to work together. The two supposed to work together. They're supposed to call those people that find the death and say, this is what they saw, and come and check it. And we are in the modernized age now. A lot of things can lead to this death. Eh? The phone forensic is there. It's only police that can handle that. Even with what I even hear, but Mohbad was using two phones. They now submit one out of the phone. What about the second one? The second phone is with Wunmi, which I know.
Okay.
Those are the area that make me, and I wasn't pleased. I'm not really happy. If you even see my teeth outside, ẹ̀rín yẹn ò dénú, ara ń kan mí. Yeah, if you are talking about Liam, that means you want to hear the full story from beginning. Because if I just tell you anything about Liam, some people say, ah, that man is a very wicked man.
No, I mean, now that the issue is already out now, do you have access?
I'm not.
When last have you seen Liam?
Since when they born, this when Mohbad die, I never have access to carry Liam. And they call him my grandson. I demand for DNA to know the paternity of that boy. What I'm expecting from them is that, okay, they should carry the baby. Daddy, this is your grandson. Go and do it in your convenient time.
So by now hearing say we have to go and collect court order, I love my children. Even when you're talking about grandchildren, that is where they will know the kind of love that I have for children. They're supposed to just present the baby to me. Go and do it and satisfy. Someone that wants to carry my name and must know the paternity. And the case in the court, so I can't talk much about that. Let the judge and the paternity say something concerning Liam.
So till now, the DNA has not been
The DNA has not been done. And I've told you severally that what make me doubt this boy is many. Starting from the, what they call it, when I saw her mother on the coroner, he said the placenta was not given to me. That's the reason I was quarreling with her. Yeah? Who did you submit the placenta to? That is the first suspect that I say, okay, what I pay me fúnra. So from there, I begin to ask this question: who is handling the placenta? Who is handling it? If I'm the one now, I was okay, I'm the one that collect it. And Mohbad called me, say, "Daddy is coming with this placenta," which I expect him complete 15 minutes. After, when I call Mohbad, I said, they have given to the mother-in-law, which is Iya Cynthia. So he have been handed over to the right owner. So those are the area that I want you people to help me look at, to check on. I must do the DNA to know whether it's mine or not.
What about his mother also?
His mother, the same thing. The same thing. I even recollect a day that just called me when I'm on the mountain. He said, Yeah, you Baba, ikú máa pa yín ni. Bàbá, ikú máa pa yín ni. Ẹ fẹ́ pa ọmọ mi bí ẹ ṣe pa Mohbad." And she did not meet the evidence. He said, "I killed Mohbad." Let her come out and show the evidence to the whole world so that they will know the kind of father that I be to Mohbad. The recording is still, I was still with the recording, which the wife said, "I killed Mohbad."
I will just stop doing what I'm doing. But pé kẹ́ máa rò pé you're fighting for justice. Tó bá ọ̀nà ẹni tó bá máa fọ̀ lúmọ́, kó ṣetán àti fọ̀yẹ́ ẹ̀ mọ́. If you are fighting for justice, èmi ò ever rò pé at a point in the course of this struggle, mo tiẹ̀ máa ní one on one pẹ̀lú ìyá Mohbad rárá. But when e get to that stage, mi ò lọ insult ìyá yìí, mi ò lọ bú, mi ò ṣe anything. She came to my press conference with the intention to destroy and to stop what I am doing so that I will not go forward. You all saw the way I attended to her. Nígbà tó ní kọ́kú kọ́ anybody, mo ló sì máa débẹ̀. Wọ́n ní kọ́ kóyàwó Mohbad, kọ́ kó àwọn, mo ló sì máa débẹ̀. Because that is the way I'm seeing the case going. Not because pé kò ń ṣe pé wọ́n pé ẹni kọ́ ẹgbẹ́ mi mọ̀ pé ọmọ ẹ̀ ló kù. Èèyàn kọ́kọ́ ló máa ṣe máa sọ fún mi pé ọ̀bọ o àbí ìjàpá o, ẹ̀yin ẹ̀yin ẹ̀ṣẹ̀ kiri kan. Èèyàn kan ní à ojú mi ò inú mi ò da. Tí ẹ tó bá ti rójú ẹ̀ gan mọ̀ pé ojú ẹ̀ lómi gan inú ò gbọdọ̀ da. So at the end of the day, to now think èmi tí mo lè máa face irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ohun tí àwọn ọlọ́pàá mi sá fún, ohun tí gọ́ọ̀mẹ̀ntì sá fún ni pé ẹni tó bímọ gbogbo tó bá ń display báyìí, ṣé kò ní bà orúkọ àwọn jẹ́? Only human rights and activists can face this. Èmi ò dẹ̀ mọ̀ kó máa dé stage yẹn. Mo wá ń ṣe lọ, kò ṣe pé mo ní tí bàbá yìí ṣe ò dáa. Èmi ni mo praise ẹ̀, ẹ̀yin kọ́ lè bá mi kọ speech. I wrote the speech and I praised this man. Àwọn alábòsí yóò ní gbé yẹn jáde pé he did that, but they think that as an act, èmi wọ̀n bá tèmi, I'm well over 40 something. Kí wá rò pé mo ń ṣe lọ yìí, àwọn ọkọ mi tẹ́ ẹ̀rí tí mo ti face spiritually, tí mo ti ń là kọjá, mi kàn lè máa bọ́tà máa sọ yẹn. Kí wá máa face yẹn, kí wá rí pé ẹni tí ẹ sọ fún mi pé ó jẹ́ power of attorney yìí, power of attorney mi pé gbogbo ohun tí bá ṣe, tẹ́ni bá ṣe, èmi ni mo ṣe. Mo wá sọ fún yín pé mo ti lọ court, ẹni tí ṣe ìkàdé bíi pé àwọn ẹni lẹ́ni tí ó jẹ́ fans mi tí wọ́n rí gbìyànjú mi nínú estate ọmọ yín, wọ́n náà fẹ́ ràn mí lọ́wọ́ bí mo ṣe máa rí CCTV. Eléyìí sọ fún mi nǹkan tó wà bẹ́ẹ̀ lélẹ̀. Mo wá ń ṣiṣẹ́ lọ pẹ̀lú àwọn yẹn. Ẹ wá gbọ́ orí, ẹ wá gbọ́ yìnkìyìnkì, ẹ tàn mí lórí ọ̀dọ̀ lórí ẹbí ẹ̀ náà lọ ti ní kí n fún Mr. Famuyiwa yẹn ní information. Mo wá fún. The next thing they did was to go to that place. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí lọ dúnkokò, wọ́n fẹ́ pa the other lady yẹn.
I now said, why would you want to buy somebody that is meant to lead us to justice for your son, your family? This is preposterous. And I went about it. I decided to go to court. But I must get justice for these people. The other man, he said he will only drop the CCTV if I come with court order. Ṣé mọ̀ pé attempt tí Bukky ṣe pẹ̀lú Mr. Famuyiwa yẹn, the minute they knew that that is a credible lead, ìgbà yẹn lọ́kọ́kọ́ attempt life mi. Now the next thing they only pé yẹn ò jẹ́ bí mo tún padà. The next thing this lady did is, àníṣe máa yẹn ò gbọdọ̀ fún Yomi yẹn l'audience, and she took up the job and she began to display the man's image and start saying, "Hey, ẹni báyìí kò lè ṣe kíní kan." And the man, àwọn ẹbí ẹ bẹ̀rẹ̀ sí pé the lawyers were going like, "This is your house in public here, your life is at risk. This Yomi," and the man was like, "The only person I confided in is Yomi Fabiyi, and the only person I confided in after is àbúrò Baba Mohbad, the power of attorney." Tí Baba Mohbad ò bá link mi sí pé ẹ má ìtàbá sọ kó lè yẹ ẹni tí ẹ máa sọ nìyẹn, ohun tó bá ti ṣe ni mo ṣe. I will not relate. Kí ló kọ́ mi pẹ̀lú Famuyiwa kan? It's a serious game of trust. Life mi wà at stake, life ẹni yẹn wà at stake. Nígbà tí wọ́n lé mi tí mo sá lọ, má nìyẹn ni mo rò pé they will take this man's life. I don't have his number there. I busted into tears. People, all of them, they were condemning my tears, thinking it was not. Nígbà tí mo tún padà dé sí, mo ní, okay, the only way we can go about it, I wrote a petition. Ọlọ́pàá tẹ̀lé mi, àgbà ọ̀dà oríṣiríṣi, a lọ court, and I also applied ní ọ̀dọ̀ AIG, ọ̀dọ̀ IG l'Abuja, and they gave us police protection. Ṣé wàá kó pẹ̀lú ọlọ́pàá ta sanwó fún millions of naira, pẹ̀lú gbowó tí mo ná court, pẹ̀lú owó expert tàbí lọ tó lọ CCTV, nítorí pé wọ́n ti lọ dúnkokò ẹni tí Mr. Famuyiwa rán lọ. The person is sent there, àbúrò bàbá Mohbad o. They not only threatened the man pẹ̀lú gbogbo ilé kíní man tí Bukky Jesse yẹn publish. The man said, "I don't want to have anything to do with this case again." Mo tún wọ lọ síwájú AIG. When he gave us the CD tó gbé tó fún aládìs tó ní ẹ lọ yọ o, tí mo débẹ̀ tó ní expert yẹn sọ pé empty ló wà bẹ́ẹ̀, pé máa yóò ready àti kò fẹ́ cooperate mọ́ o, kò fẹ́ ṣẹ́ ní tìmọ̀. Wọ́n ní mi ò gbàṣẹ́. Mo lọ bá AIG, wọ́n ní kó tún lọ pè wá, they should go, wọ́n ní kó bá lọ arrest ẹ̀. Wọ́n tún ṣe invite máa yẹn wá. Ibẹ̀ láti jọ pàdé níjẹrin pẹ̀lú ìyá Mohbad àti kíníkan white yẹn. Ask even the Caro White àbí kí lorúkọ ẹ̀. I began fight with that man níwájú AIG, and ẹni ẹlẹ́ni tó fẹ́ ràn mí lọ́wọ́, I have to be accusing the man of obstruction of justice. Do you know what that means? Mo dá orúkọ mi fún màá yẹn lẹ́nu ọ̀nà, ó dẹ̀ ní ó ó dẹ̀ sílẹ̀kùn ẹ̀ fún mi pé this is Yomi Fabiyi tó ń mọ̀. Ó wá dẹni tó jẹ́ pé in the course of that, mo ṣe ní kọ́ṣẹ́ ọlọ́pàá ṣe lọ gbé wá, wọ́n lọ pè wá pé you are being summoned. The man came and then we began serious argument. Mo ṣe láti accuse the man yẹn. I don't want to do that. Tí bá kéésì wá ní mo sùn, why would I do that to that man? Mo wá sọ fún ẹ jí pé, "Sir, I am putting it to you, this man is obstructing justice." Lawyer man yẹn bẹ́ẹ̀ dìde ní pé, "Mr. Yomi, do you know what you are doing? Do you know what you are doing? Ládùúgbò kan tẹ ṣe fún máa tẹ gbogbo picture ẹ." Ibẹ̀ ni ìyá àti Mohbad àti White yẹn wáyé pé, ẹ ṣé Mohbad ti ṣe ẹ lọ tó yìí? Tàbá bàtà báyìí lásán ó yà dànù ni pé eléyìí bàbá yóò mú ṣeré o. Mo wá ń fi ẹ̀dùn ọkàn yẹn hàn ẹni tí ò kú òkú wà. Wọ́n sọ ní pé sẹ́mi bá ti ń dárúkọ àbáwọ̀ bá dòun ò ní ṣe kíkọ̀. Who the hell you are? Who the hell are you? Ẹ̀rù pẹ́ ṣe.
Yomi, torí Ọlọ́run, mo fẹ́ kó let me, Yomi, please just give me 5 minutes. I just want everybody to listen very There's something, please let me speak.
Harry, mute your phone now.
I want to get down, please. There's something I want us to look into. Yomi is human and blood is running through his veins. There are some things that is going on on this justice for Mohbad that was uncalled for. Nígbà tí Bukky tó sọ pé Yomi ń gba owó fẹ́ fi gba visa fún Akóredé mi, ọmọ tó máa ṣoríire. You people cannot even call Bukky to order pé, "No, why did you say that?" Tẹ́ ẹ̀ bá fẹ́ nǹkan tí Yomi ń ṣe, or maybe you are against justice, kò mean wípé kẹ́ wá máa fi life ẹ̀, family ẹ̀, kẹ́ máa fi ṣe show just because you want views and you want people to listen to you. Inú gbogbo yín ń dùn ni wípé ó ń sọ pé owó tó ń gbà, ó fẹ́ fi gba visa fún ọmọ ẹ̀. Ẹ má dáwó fún Yomi, olè ni. You people, you are all happy now.
Èèyàn alára ara ni Yomi. Kò nídìí láti sọ pé ní ọjọ́ rí Yomi kéèyàn kọ́ṣẹ́ wa kọ pé nǹkan báyìí ni kò ṣe. Tó bá react, ó normal fún láti react. Our duty is to calm him down, but sentiment and emotions has overwhelmed every one of us. Nǹkan tí Bukky ń ṣe tó wrong yẹn, ó right lọ́dọ̀ títí yín. Tẹ̀yin bá correct Bukky, Yomi will not respond to Bukky this time around. Ẹ gbàgbé pé bóyá kìíní or this that, kò ní response, but ẹ believe pé Bukky òun lọ́lọ́run ní. Tí wọ́n bá wá sọ pé bàbá Mohbad ṣe mistake, ẹ máa wá bọ́ síta as if you people were there in the first and second week nígbà táwa yìí ń jà fún Joseph Alọ́ba, tá à ń jà fún Joseph Alọ́ba nígbà tó ń sọ pé ó sin ọmọ ẹ̀ láàyè kó gba ₦4 million. You people were not there. You people were crucifying him. Gbogbo yín crucify ẹ̀ ni. None of you fight for that man. Àwa yìí fight fún pé because I'm a mother, it's not possible kó gba owó ẹ̀mí ọmọ ẹ̀ ọkọ̀ sí ọmọ ẹ̀ láàyè. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bí gajá, you people have belong to that the wife of the deceased before kẹ́ tó padà wá sọ́dọ̀ Joseph Alọ́ba.
Mummy Jokem.
Now hold on, Yomi, hold on, Yomi. Mo fẹ́ sọ nǹkan kan. Gbogbo ẹni tó bá fẹ́ dalẹ̀ justice, gbogbo ẹni tó bá fẹ́ bà justice yìí jẹ́, n tó ṣẹlẹ̀ sí Joseph Alọ́ba tó kan ní eyín ọ̀kan tó lólógo ọmọ ẹ̀ lọ́lọ́ máa mú lọ nínú ayé ẹni yẹn lágbàdo lọ́hùn, kò ní sẹ́, kò ní tàṣe. This is getting out of hand. You people want to talk. Ẹ láwọn coven tó ń ṣe live lóru, àwọn tó ń ṣe show lóru, tó analyse QH Radio. I dare you, kò ní dáa fún yín tẹ́ bá wá fún QH Radio. Tó bá bí pọ̀nrípọ̀ gbá yín dà yẹn wá fún QH Radio. QH Radio ṣe show, a dẹ̀ listen sí, à ń kọ́gbọ́n bẹ̀, a dẹ̀ analyse. You people are not crying up and down pé àwọn tó ń ṣe live lóru ló jẹ́ kí Yomi lọ wá fún bàbá Mohbad. Ṣe sick upstairs ni? Ṣe normal ṣá? Ṣára yín yá ṣá? So bí Yomi ṣe wà yí, Yomi ò ní ọpọlọ tó máa fi ṣe nǹkan ṣe life ẹ̀. So ó gbọ́dọ̀ wá sí show mi tó tó mọ nǹkan tó fẹ́ sọ.
Mummy
Are you people mad?
Tí ẹ bá dùn bẹ́ẹ̀ tírú èmi bá.
Mo pẹ̀lú òsì tí ò ní mind of his own ni.
Tí bá criticize wọn pé bàbá.
If you come for Yomi, we will come for you big time. If you come for Yomi, we will come for you big time. We are solidly behind him. Abẹ́jà wèrè ni. For the past 1.5 years, nothing good come out of these people. Ó dé ṣe kan tó ń ṣe. So wọ́n lè fi Yomi pa ẹni kó máa ignore, kó máa ignore, kò ní dá fún yín. Ẹ̀yin náà máa ignore.
Mummy Jókè, ẹ jọ̀ọ́, ẹ fún mi one minute, ẹ fún mi one minute. Ìgbà ẹ ṣe gan ma, mo dúpẹ́. Ṣe mọ̀ pé ńgbà tẹ máa sọ̀rọ̀, ńgbà tẹ ọkọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà, ẹ ní pé tí Mr. Yomi bá ń bínú, a ní láti calm wọn ni. Ẹ̀yin náà ẹ má bínú. Ẹ dẹ̀ rí pé lẹ́ẹ̀kan lọ́dọ̀ Latisne olórí ẹbí, majority ẹni tó wà ń bẹ̀ yẹn pẹ̀lú gbogbo ń tà ń sọ, everybody ń support Mr. Yomi, Break the Silence Foundation, NGO, gbogbo wa ń support wọn. And ẹ dẹ̀ rí pé ọ̀rọ̀ tó sọ yẹn, mo clarify yẹ pé anybody ò bá Mr. Yomi sọ̀rọ̀, coincidence ni. Mo dẹ̀ ń sọ fún wọn pé mò ń fún wọn ní hint kan pé tí Mr. Yomi bá bọ̀tà tó bá wá sọ̀rọ̀, ó mean pé reaction nǹkan tó bá pàdé lẹ́nu iṣẹ́ tó ń ṣe ni. It has nothing to do with pé lágbájá sọ̀rọ̀ kan fún àbí tàmẹ̀dù kan sọ̀rọ̀ kan fún. And these are the things we all need to have in our mind. Ṣẹ̀gẹ́tẹ̀ aláwọ̀kọ́ nìyẹn. Now, ẹlẹ́ẹ̀kejì tí máa tún sọ fún everybody náà ni pé ọ̀rọ̀ kò sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ọ̀rọ̀ a máa rí báyìí. Wọ́n ní tọmọ ìyá méjì bá wọlé tán, bá jọ rẹ́rìn jáde, ó mì pé wọn bára wọn sọ tọ̀rọ̀ ni. At this point, a ní láti máa bára wa sọ tọ̀rọ̀. And a lot of people even that even called in lọ́dọ̀ olórí ẹbí, people were saying àwọn tọ̀hún, ẹ bá wọn wí, ẹ sọ fún wọn kó má bàṣẹ oníṣẹ́ jẹ́.
Sanda, gbogbo àwọn tó wà lórí ẹbí pátá lọ support Yomi, gbogbo wọn pátá lọ support Yomi, ṣùgbọ́n àwọn kan máa sáré lọ sí platform olórí ẹbí just because they want to, like, wọ́n fẹ́ gbọ́ nǹkan tó lórí ẹbí máa sọ. Ṣẹ́dẹ̀ mọ̀ pé olórí ẹbí kẹ̀dá àwọn èèyàn ò ní sọ̀rọ̀ tí wọ́n kàn máa listening ni, but some people be typing nonsense.
Lẹ́sẹ̀kẹsẹ̀, olórí ẹbí náà dẹ̀ made ọmọ ṣe statement kan tí everybody bẹ̀rẹ̀ sí ní.